Dami, in the case of Dami, I've told you people before, but if you go and watch my chat, I've said it before that that's why I don't dislike Portable. Mo lè máa bú pé ó dọ̀tí, kò ń wẹ̀, kò ń fọyín, kò Portable, má bú mi o, torí ọmọ burúkú ni ẹ, ò ní respect bó ṣe wà yẹn, ò lépo lójú anybody ló máa ń tíà, you understand? Ẹ o èèyàn ní ìdá ti sọ fún mi pé àwọn ọmọ Dami yẹn, àwọn ọmọ yẹn ò fẹ́ ṣẹ́ ṣe, èèyàn máa ṣiṣẹ́ ni. Ẹ gbàgbé story. Àwọn ọmọ yẹn ò fẹ́ ṣẹ́ ṣe. Ọba Aláàfin ti bà wọ́n jẹ́, ọba Aláàfin ti fi nǹkan tó da tọ́ wọn lẹ́nu wò. Àwọn ọmọ yẹn ò fẹ́ ṣiṣẹ́. You see, let me tell you the gospel truth. There was no reason, or there is no reason for Dami kó padà bá Portable. Portable, má bù mí, advice ni mo fẹ́ fún Dami o, àtàwọn ọmọ kékeré bíi Dami mi, understand? Má bù mí o, torí ò ní respect. O lè dín sí pé àǹtí onírun white tó jókòó sórí bed kó bẹ̀ sí bú àwọn àǹtí ẹ nílé, o ò ní respect o. But Dami lọ̀rọ̀ tèmi ìbáwí. Dami ni ọ̀rọ̀ tèmi báwí. You see, one thing about these girls, let's be very sincere to them, because as I see that girl, I don't know if she and my firstborn, they are the same age or she's older a bit. Okay, maybe. I don't know, because I don't know if she's more than 27 years old. So if she's more than that, then she's probably older than my daughter. But if she's just that same age, then I want our mommy lẹ́gbẹ̀ẹ́. You understand? 27, 28, that's my firstborn's age. Now, where am I going to, where I'm coming from is this. A girl as young as Dami, you have tasted wealth at one point or the other. You were married to an old man, which I think it was due poverty that I wouldn't say they sold you to the man, but stories have it pé o lọ sí ààfin ọba ní nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ ń wọ̀n ẹ́ with your consent, which I think never, even if with your consent, kábíyèsí la máa rí dání ẹ̀bí ń bẹ̀ yẹn pé ọmọ kékeré ni, but ọba bá lórí gbohun gbogbo gẹ́gẹ́ bí a ṣe bá nínú ìtàn wa nílẹ̀ Yorùbá. And I learned pé she's not from a rich home, which is true, because remember, history has it that nígbà tí bàbá fẹ́ lé Dami kúrò nínú palace, òun àti ìyá ẹ̀ ni bàbá lé kúrò nínú palace, meaning ìyá, tí ìyá bá níbi tó ń gbé, tó nílé tó ń gbé, tó wà alright, ìyá ò ní lọ máa gbé pẹ̀lú ẹ̀. Ìyẹn náà ibi tí ẹ̀yẹ̀kẹ́ ti understand mi pé it's true, because wá pé màmá ní jájẹ ni, màmá ò ní lọ gbé pẹ̀lú àna láyéláyé, ju pé kíyà lọ bá wọn tọ́jú ọmọ, kó ṣe òmùgọ̀, kó rọra gbé. Àná òmùgọ̀ olówó gan kò ń òun pẹ́ òmùgọ̀ olówó kẹ tó ró lówó tó máa lọ ní òun fẹ́ lọ òmùgọ̀ olówó wá kàn fẹsẹ̀ ra rẹ̀ fún òmùgọ̀ olówó lè lọ máa sùn lé àná. Ẹ lọ wádìí ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹni tí ò lówó ló máa lọ sùn lé àná. Aláìtàláì small lie. Ẹ lè dùn yín bí mo ṣe ń sọ yẹn o, but ẹ lọ wádìí dáadáa nǹkan tí mo ń sọ yẹn. A mother in law tó ní owó or in law tó bá wà pa, ó lè lọ máa sùn lé àná, kò right, ó bùyàn kù. Obìnrin side ni mò ń sọ ń sìn, kó máa lọ máa sùn lé àná, ó bù èèyàn kù. Wá ti mọ̀ pé ọmọ ojú ọ̀rọ̀ lárí nìyí. Ìyẹn ní ẹ̀dì yẹn mú. Ìkejì yẹ ìbá màmá yẹn, as a matter of fact, ìyá Dami ló yẹ kí irú Aláàfin of Ọ̀yọ́ máa fẹ́, tó bá yẹ pé ìyá bàbá yẹn tiẹ̀ fẹ́ dẹnu kọ, maybe toast a woman, àwọn tó ti dàgbà. In fact, I was told, if it is true, that èmi àti ìyá Dami àwa lẹgbẹ́, that is, èmi àti ìyá Dami àwa ní age group ẹgbẹ́. So èmi dẹ̀rẹ́ sí bàbá Aláàfin.
Èmi sí ọba láàfin, wàláì o, ọmọ ọmọ ni, ọmọ ọmọ ni mo jẹ́ o. Ọmọ ọmọ ni mo jẹ́ sí Aláàfin of Ọ̀yọ́. Aláàfin of Ọ̀yọ́ á bí mi as ọmọ táwọn ti bí á bí mi. Yes. Ẹ bi mí pé kí ni reason? Torí Aláàfin of Ọ̀yọ́ wọ́n ju ìyá mi lọ. So ibi tí mo kó tí èmi tó bá ṣí èjì mi, mo lè pass fún ọmọ ọmọ. So the third generation or fourth generation ni ọmọ tí wọ́n ń pè ní Dami yìí sí, torí èmi lè bí Dami. Mo sọ pé ṣé mo ti làjá now? For this reason, ká tiẹ̀ wá sọ pé èmi sì mo tún manageable in the age yẹn ni o, pé kó tún fẹ́ mi. Tí if not, irú àwọn ẹgbẹ́ ìyá mi ló yẹ kí Aláàfin of Ọ̀yọ́ máa fẹ́. So ìyá yẹn is supposed to be the one tó yẹ kó máa fẹ́ Aláàfin Ọ̀yọ́. If tó bá tiẹ̀ jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ fẹ́ dẹnu kọ obìnrin o, ìyá ló yẹ bọ̀ kó wá fẹ́ ìyá. Bàbá yẹn ò fẹ́ ìyá, kọ́lọ́n túbọ̀ máa fi ọ̀run kẹ́ wọn, bó wá fẹ́ ọmọ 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 wọn. In the end, ibẹ̀ yẹn ò kò sán, but to God be the glory, ó bímọ síbẹ̀. Tí ẹ kò gbé síbẹ̀, ó bímọ. In the end, wọ́n lè kúrò ńbẹ̀. Ìjà náà ni wọ́n fi lè kúrò ńbẹ̀. Mi ò gbà. I didn't want to, she didn't want to like agree to the king getting married to one lady whom the king eventually married. And that king, and it's because it was claimed that the lady, òun ni ó mú lady yẹn wọnú palace, tí lady yẹn máa wá ń ta àdìrẹ àbí Kampala to her and fellow oloris. So allegedly we learnt, but the king didn't listen to her cries. The king still went ahead and married that lady. And due her own tantrum, the king sent her packing, and he meant it. So she was not even an Olori at all anymore, because when they banish you from the kingdom, that means that they have dethroned you. They've taken that title from you, queen. Pata pata. So we just call her queen because we choose to call her queen, like we do to others that, like Olatu, that one ran away. Ìtóbi ìbejì yẹn náà, gbogbo wọn sá lọ ni. They are no more kings, queens, but we just choose to continue to call them queen until they tell us not to. Now, for somebody that did that, you would have heard the king saying, when they asked why did he marry those young girls, she, Dami, was involved, was there, Ola and one other one. They were wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n fine lọ bẹ́ẹ̀ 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 yẹn lọ. Ẹ gbọ́rù confession tí Portable told us, that all the things that she told Portable, which, to be sincere, I believe those things Portable said. You see, Portable may be a raso, an area boy tó kàn máa ń sọ̀rọ̀ loud loud. But ẹ jẹ́ ká lọ kíyèsára lórí ọ̀rọ̀ Portable. He has not said things that cut across in any way as lying. He talks, and he talks a lot. He talks a lot, but he will say his truth. Everything Portable said that time, if you believe, raise up your hand. I can't see comments, but I believed him because even some we had heard during the lifetime of, and she had confided in Portable with all those things that Portable spilled. If Portable had lied on this lady, do you think she can go back to Portable? Not. Ẹ mú yẹn dání. Secondly, Portable insisted pé she had gotten pregnant once and that and this and that or twice or something. Ó ń joyún mu, kò lóyún, òun kàn ń gbasi gbasi gbasi, kò ṣe kinní kan, oyún wọn ní òun lóyún àyè kinní kan. And she said it in her own come back to tó fún sọ, she said to us that the reason why òun ò lóyún, òun ṣé òun ti ṣe ṣé òun ò lè lóyún, that she has no plans to lóyún and blah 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 blah. So meaning she only wanted Portable for help. Okay. With all of these stories and many other things that if you want to understand it, you need to go and watch their clap back, their back and forth that they did, the jaga jaga they did to an extent go because of her matter. Portable, they no allow her enter Ibadan. Ó fẹ́ fún ní ẹgba, ẹgba ayé, ẹgba spiritual, ẹgba gbogbo ẹ̀. Ó ṣàfẹ́ nà because ó ní pé àwọn ará Ìbàdàn wò ní kí ni wọ́n ń pè kí ni òkè ceiling yìí, ó ní pop pop POP, that you people don't have POP in Ibadan. All those things still lingers on. Àwọn ará Ìbàdàn, ara ṣì ń ta wọ́n lórí ọ̀rọ̀, a sì ń fẹ́ fáànù sí wọn lára. Tá bá ti fẹ́ bú wọn sí, àmà ní ṣé ọ̀rọ̀ tí Portable sọ, ṣé tòótọ́ ni? Ó yá, ìwọ ṣó wa nílé ẹ, ṣé POP wà ń bẹ̀? Ìyẹn for jokes nìyẹn. Let's put that aside. With all those things, you would have thought, ah, irú èébú tí Portable bú ọmọ yẹn tó tó yìí, go and check Portable's history. He will abuse them, he will beat them. Àṣàbí Simple, Mama Zeo, all of them, á fún wọn ní kùkù lójú, gbogbo wọn ò lọ sí anywhere. Mo dẹ̀ sọ níjọ́ yẹn, mo ní, "Oh, if this girl go pátápátá, I will be happy for her o, but I doubt it." And why do I doubt it? Because gbogbo àwọn ọmọ yìí wò ó fẹ́ ṣiṣẹ́, wò ó fẹ́ padà lọ sí school láti lọ empower ara wọn. They want to live life simpler. Ìwọ ló sọ, you have said it over. Ó ní tó bá ti ń lọ báyìí, ó máa rí Màmá Zẹ̀. Màmá Zẹ̀ máa wà nú mọ́tò, ìwọ ń gun ọ̀kadà. Ìwọ ń gun ọ̀kadà. Portable bó ṣe wà yẹn, ó ti show àwọn some display, àwọn gbogbo nǹkan tó tún kọ́, ó tún kọ́ àwọn bigger hotel kan, ó fowó ẹ̀ ṣe àwọn nǹkan kan, and ó dẹ̀ tún tọ́jú àwọn people yẹn díẹ̀. And to think of it, ibi tí Portable pé mansion yẹn kò ju three bedroom flat lọ o. So to be sincere, we see some girls that are working hard earned money. Kì í ṣe àwọn àṣàṣẹ́wó fi rí nǹkan, àṣògùn láti fi rí nǹkan o, you understand? Àwọn tó ń ṣiṣẹ́ tí bóyá wọ́n lọ sí school ni, wọ́n ń gba salary ni, or wọ́n ní kọ́ skill ni wọ́n fi ń ṣiṣẹ́, bóyá iṣẹ́ ọwọ́ ni àbí iṣẹ́ kinní kan. Kì í ṣe pé bóyá wá in the end wọ́n máa lucky lọ́kùnrin míì tó wáyàwó. Bí mo ṣe wà ń sìn, máa kọ́ pè mí ní aráàlú mi ni, ará ìlú mi ni. Wọ́n kọ̀ dẹ̀ pè mí, wọ́n ní uncle mi ní pé, I'm just going to give an instance, wọ́n ní uncle mi ní fún wọn ní nọ́mbà mi pé àwọn tí ń wá mi. Ọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ mi lánàá nígbà tí màá yẹn pè mí. So nígbà tí wọ́n wá pè mí, wá ní ọmọ yé mi. Ó dẹ̀ jọ mí lójú nígbà tí mo gbọ́ ọmọ yé mi. Mo ní bo mi ti mọ irí sà, ẹ má bínú, not that I'm being rude, but ọmọ yé mi yẹn, ah, cuts across like, ah, ẹni tó mọ̀ mí dédé wá nínú mo mọ̀ bá rẹ̀, as in I know your dad, I know your family, but I just know you people, but I don't know you personally. And I've been seeing you, seeing you, seeing you, and what my problem is is that I want a wife. Níbo lẹ ti wá? Ó bá di ìlú mi ní ọmọ ta ni yín bẹ̀ ló pe orúkọ bẹ̀. Ó ní kí n béèrè lọ́wọ́, and my uncle is the king of that land, so ó ní kí n bá wọn, kí n kàn béèrè and everything bẹ́ẹ̀ wá ní àwọn fẹ́ marry ni, àwọn ò ṣe múimúi. Ó dẹ̀ sọ ìrìn àjò wọn fún mi. Kí ni mo fẹ́ mú yọ nínú ọ̀rọ̀ tí mò ń sọ yìí? He made a statement: "I don't want a woman that, I'm not looking for overly beautiful, kìíní, ọmọ tó níwà, ìwà lẹ́wà, ọmọ tó dẹ̀ ní nǹkan tó ń ṣe, so that iṣẹ́ tèmi náà ń ṣe, tóun náà ń ṣe, a lè mo dẹ̀ mú ìyàwó, aya ìyàwó ni mo fẹ́. Míwàá ẹni màmá jẹ́ pé mi àsìkò yẹn ti kọjá, pé àwọn táwọn bá dẹ̀ ti rí bá àwọn máa ń sọ pé Àwọn fẹ́ uncle mi tó wá fún wọn ní nọ́mbà pé àwọn fẹ́ bá mi sọ̀rọ̀, pé mo jọ́ tí wọ́n ti gbọ́ pọ́ ọmọ Ìlíṣàn Rẹ́mọ ni mí bá èèyàn understand, pé àwọn fẹ́ kí bá wọn wá ìyàwó. Bó ṣe sọ ni mo sọ yìí. Mo á ní mummy yín kọ́? Ó ní mummy àwọn ti dàgbà, ó ti lọ sí dàgbà lọ. Daddy yín kọ́? Àwọn náà ti dàgbà, ó ti lọ síbi dàgbà lọ. Wow, ẹ lọ́mọ ìyá obìnrin ni tí wọ́n lè ṣe irú iṣẹ́ wọn ní ọkùnrin ní gbogbo àwọn. Àwọn kọ̀ wò pé ta làwọn lè fi ṣọmọ ìyá ní tó jẹ́ bí kó kí ṣáà bá wọn wá. Àwọn fún mi níṣẹ́ yẹn kí bá wọn wá ìyàwó aya káwọn ṣe wá máa àwọn pé àwọn kàn rí pé gbogbo àwọn ọmọ táwọn ń gbá, everybody kàn wá after owó, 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 ń fẹ́ rárun, fẹ́ rá bàtà, ń fẹ́ rá kinní kan, fẹ́ rẹ́ ńbẹ̀ ní a serious. Ìjẹ̀bú ni mo sọ yẹn. Ìjẹ̀bú mi ò clear o, but ó ṣáà, ẹ̀yin tẹ́ bá mọ bẹ́ ṣe máa ń gbọ́ Ìjẹ̀bú díẹ̀díẹ̀, ẹ ṣáà mọ̀ pé mo ń try. Mi mọ̀, mo máa sọ nítorí èdè mi ni. Mo á ní, "Uncle, ẹ fún mi ní time." Mi ì ṣe rí, mi ò kì í ṣe lẹ́gẹ̀. Ifá mo tiẹ̀ tún bá wọn ṣe, mo ní ẹ̀ ṣe lọ bá lẹ́gẹ̀. No, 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 no. Àwọn ò ṣe ti lẹ́gẹ̀. Àwọn mọ̀ pé lẹ́gẹ̀ ń ṣe orúkọ bẹ́ẹ̀ nǹkan. Àwọn serious ju gbogbo ọ̀rọ̀ ti lẹ́gẹ̀ yẹn lọ. Do you understand? I don't know how lẹ́gẹ̀ goes about it. So mo ní, "Uncle, mi ò ṣe rí, but àwọn ẹni táwọn máa fẹ́, táwọn máa bímọ, àwọn fẹ́ ọmọ, àwọn fẹ́ kinní kan." Mo ní tẹ́ni ẹ bá ti bímọ ńkọ́? Ó ní tèmi bá ti sọ pé ọmọ dáadáa ní ìwà gbogbo nǹkan àìdẹ táwọn bá dẹ̀ bá sọ tó bá ti bá ṣáà ti sọ pé ọmọ dáadáa ni, ẹni tó máa bímọ, because àwọn fẹ́ bí ọmọ, àwọn fẹ́ bí àwọn ọmọ, àwọn fẹ́ ṣe life àwọn. Ó sọ story wọn fún mi. Kí ni mo fẹ́ mú yọ? Ṣé irú Dami yìí, ẹ máa gbọ́ o, from irú lifestyle that you have seen on this Dami now, kí irú Dami yìí wà available, ṣé ẹ rò pé mo máa recommend ẹ fún ẹni tá à ń sọ yìí? No, because number one, ó fẹ́ Portable, ó ti rí pé Portable ó níyàwó, kò serious pẹ̀lú ẹ̀ or something. Ó serious, ó like ẹ, ó fẹ́ kó bímọ, ó fẹ́ sọ ẹ́ di third wife, fourth wife, fifth wife, whatever position tó fẹ́ fún ẹ. O ò dẹ̀ fẹ́, o ò dẹ̀ ready. Instead kó filẹ̀, kó lọ fèsì life ẹ, bóyá shop ẹ ló fẹ́ máa ṣe àbí kó lọ learn skill, because I heard when they were raising money for her, she said she wants to open shop. Something inside me now told me pé you want to open shop based on what? Ṣé o fẹ́ máa ta ọtí ni, àbò fẹ́ máa ṣe kọ́nà, àbò fẹ́ máa ṣe kí ni skills ẹ? Kí ló kà? Kí ni o fẹ́ bring out tó fẹ́ fi owó tó bá raise fún ẹ, kí ló fẹ́ fi ṣe? Do you have anything láti lè fi bẹ̀rẹ̀, as in not money now, kí ló kọ́ tó fẹ́ fi bẹ̀rẹ̀ ṣẹ́, tó fẹ́ fi earn money fún ẹ? It's not about òbímọ rí sìn. That one ó ti ṣẹlẹ̀ nìyẹn. Way forward now, o wá tún wá ń deal pẹ̀lú ẹni tí ò serious as ọmọkùnrin. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá bímọ nísìn, ẹ jọ̀ọ́, ṣé ẹ kì í ṣe pé wọ́n fi ṣe pé o, ṣé ìyí tó ṣẹlẹ̀ níta Aláàfin ò tún ní ṣẹlẹ̀ ní eléyìí ni? Nǹkan tó bí ẹnu ní ọ̀dọ̀ Aláàfin ni pé obìnrin pọ̀ jù, obìnrin tó tún mú wá sí palace, ó tún fẹ́ so Portable tó jẹ́ pé ó sì lọ fi Fanta, ó lọ sí ọ̀dọ̀ àwọn olúwẹ̀rí tó omi tó dọ̀tí. Mi ò mọ̀ bóyá olúwẹ̀rí clean wà o. Ó lọ síbẹ̀ lọ, ó fi Fanta báyìí, ó fi wẹ̀, ó tún mú, ó tún tú sí wọn níbẹ̀, ó tún fi ṣàn díẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Àwọn olúwẹ̀rí wá ní kí gbogbo àwọn obìnrin tó bá fàyà àti àtàwọn tó gbogbo wọn kó máa tẹ̀lé, torí tóbìnrin bá ti yọnu síyàn, ayé yọnu síyàn nìyẹn. Ìwọ ló máa kọ́kọ́ padà Dami. Ìwọ ni kinní yẹn jẹ lórí owó táṣẹ́rẹ́ ń ṣọpẹ́ tí bọ̀bọ́ yẹn ní. That is the problem. Ó lọ báyìí, ó lọ fi Fanta báyìí, ó lọ fi appease àwọn olúwẹ̀rẹ̀ ń pa, ó tutọ́ sí gbogbo ẹ̀, ó ṣọ̀dí, ó ṣọkọ yọyọ báyìí, ló ṣe báyìí, ló fọ́ orí ẹ̀ gbogbo ẹ̀, ló fọ́ àwọn yẹn. Àwọn yẹn mu Fanta báyìí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ lazy, tẹ wà láyé, tẹ ẹ̀ fẹ́ ṣiṣẹ́, tẹ ẹ̀ fẹ́ padà sí school, tẹ ẹ̀ fẹ́ lọ kọ́ṣẹ́ ọwọ́, tẹ ẹ̀ fẹ́ make use of ayé yín, gbogbo yín báyìí ní Portable máa fẹ́. Torí bẹ́ẹ̀, ibi tẹ́ ti wá, ó ti lọ appease olúwẹ̀rí. Olúwẹ̀rí dẹ̀ máa surrender àwọn ọmọ ẹ̀ tó bá ti rí pé wò ready láti fi gbogbo skills ọwọ́ wọn kí wọ́n fi wá iṣẹ́, kó fi ṣe iṣẹ́. Wọ́n ní iṣẹ́ ni ò, iṣẹ́ ni òògùn ìṣẹ́.
Ọlọ́run dẹ̀ tún kọ pé I will only bless the work of your hand. Kò sọ pé tó bá ṣaṣẹ́wó òun á bless you. Wàláhì, ìyẹn ò ṣe work of your hand o. Olóṣó nìyẹn o. You understand? Who will pay for her school? Who will pay for her school? Portable will never. No, you are not getting it right. Let me tell you one thing. How much is school? It's not everybody that wants to go back to university. Ola went to university. Not only her amongst the queens. I'm not insisting that people must go to university. It is not everybody that is interested in education. It's good. I advise people. Tí brain never gbé, do it. There are many ways to educate and empower yourself. Lately, I will just mention it in passing, but there was somebody, I and this person, Uncle Akin, we both gave her 200, 100,000 for me, 100,000 for Uncle Akin, just lately. And I told her, I said, this morning, you said you are going to school. How far will 200,000 get you? Go and learn skills. Go and learn skills. I'm not saying don't go for education as you so wish, but I would advise you so that there will be quick. This morning, go and invest it to learn one skill weekend. Go and learn. And she chose to go to Sheun. I wish Sheun is here. Oluwa Sheun Badiru. Sheun is into spa. She does acne cream, body repair cream. She doesn't do bleaching cream. Oh, she just does acne, but a spa. And she has opened, God has blessed her. She has opened a shop with it and everything. And she said she went to Seun by herself, just on this social media. Timothy saw it náà ni. Ó connect ara ẹ̀ mọ́ Seun. I don't know how they did. Ọlọ́run dẹ̀ rí pé mi ò mọ how. It's just when I'm just talking about Seun, about nǹkan tó ń ṣe. Ó dẹ̀ connect ara. I think I made mention one time that some of you, I gave money that you should go and learn, five of them. Go and learn skills from Seun if you are interested in. Ẹ lọ, ẹ forúkọ sílẹ̀, ẹ gbowó, ẹ sá lọ. Ẹ lọ. Seun then called me and told me, ah, Lagbada is interested in this thing. And that because she knows that this Lagbada doesn't have owó bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ẹlẹ́dàá, Seun told me, ó ní, "Ma, I am going to teach her for free." Ah, mo wish pé Seun wà níbí báyìí. "Ma, I am going to teach her for money." Seun, what did you say? Ó ní, "I'm going to teach her for free, ma." She just started this new year. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ojú December sí January lọ. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Òun náà máa dá lára tiẹ̀. Because Seun said that, I quickly told somebody, Mr. King and myself, we sat down and deliberated and said, okay, for this reason, we will help her and be giving her transport money monthly. That is the girl, so that she can make sure she's going, because she's living far from Seun. And also, ìwọ̀nba tó ń ṣọ́ra ń ṣe yẹn, owó ní school gbogbo ẹ̀. We just thought of it to make her life good. In few months' time now, if she now starts to redi kiri, tó ń lọ tiẹ̀, tó ń ṣe tẹ́tẹ́, tó rọra ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, tó ń ṣe tiẹ̀ lọ, you will not know the sacrifice, you will not know what she's been through. I'm just saying, that money, Seun will probably have taken maybe 200,000 or 100,000. Èló nìyẹn fún Rudami? And even if she doesn't even take 200,000 from, go to people like Seun that are probably too high, bóyá kò too high to. I saw, what is this lady tó ń ṣe cream yìí náà ní Sùúrùlérè. I saw her when Portable jilted her. Ṣebí mo rí ń bẹ̀ tí owó lady yẹn ní kó wá ṣe spa. Why tí ṣé kò lè ṣe sọ fún lady yẹn pé ṣé kóun kọ́ṣẹ́, òun fẹ́ kọ́ṣẹ́ láti mọ cream ṣe àbí láti mọ kóun kọ́ṣẹ́ kó jọ? Why tí o ṣe lè sọ fún? I forgotten her name now. You understand? Do you know the lady I'm talking about? Fariza, Farida.
Ah, ṣeun o, how are you, my darling? Ah, ọ̀rẹ́ ni mo sọ, etí àmàjá sí nǹkan. Etí àmà bó ṣe sọ̀rọ̀ ẹ tán ni, bó kàn ṣe sọ̀rọ̀ ẹ tán ni, mo ń forúkọ ẹ ṣe example nǹkan kankan ni. Just talking about how, instead of going back to Portable, Farida, I saw her when all this her case and this, Farida took out, I saw her now, tí Farida lọ gbé tó jẹ rice, tó ń fẹnu ṣàlàyé tóun ṣe jẹ rice, tóun jẹ Maltina ń bẹ àbí mu Maltina, tí wọ́n ṣe spa fún, tí wọ́n ṣe pedicure, manicure. Ibẹ̀ náà ló máa ti láhùn. Bóyá àwọn dẹ̀ ló ń pè pé everybody will just be advising you, no helper. People can't help you like that. Heaven help those who help themselves. Àwọn tí wọ́n rí yẹn, àwọn Farida, gbogbo àwọn ṣeun yìí, gbogbo wọn, ibì kan ni wọ́n ti bẹ̀rẹ̀. Táyé pé àwọn náà gbé man must do it fún Farida should be able to sit down and tell you her own story nílẹ̀ lẹ́ẹ̀bí by just last year. Aṣáàrí nǹkan tó ṣẹlẹ̀ sí Farida tí Ọlọ́run tó lọ tí wọ́n fi sọ́lé Olúwẹ̀rí. Ó ṣáà ní ìrònú tó ròròrò tó fi wò pé àfi kóun lọ jábọ́ sínú ṣáláńgá àbí inú omi tọ́gbìn. Ọlọ́run ló pè padà pé kò ṣe. Tó bá yẹ kó ti ṣe ni, ṣé òun gan, ìwọ gan máa rí láyé láti máa sọ fún ẹ pé kó wá jẹ Maltina àbí mu Maltina ní ṣọ́ọ̀pù òun ni? Ṣe bóun náà ló ti wá ṣèṣílé? Ṣóun náà mọ̀ pé Ọlọ́run ní packaging púpọ̀ tó tún better ju gbogbo nǹkan tóun ó kàn máa ti pa ara ẹ̀ dànù for no reason. That's why ọkùnrin kọ́ ni the ultimate. If you put your life on a man and say pé irú dami láti kékeré ẹ̀ ń sìn tó ti wò pé everybody's advising, people will advise you. Yes, people will advise you. Does not mean they will be the one to help you. And it is not compulsory that it is the public that you will come to and they will help you. Sometimes they will just give you support. Ìwọ ló máa jókòó, tó máa sùn kàkà, tó máa rò pé way forward, kí ni kí n ṣe? Ení tere, èjì tere, ó níbi tó ń tere sí. But mi ò, tí ó bá bí mi o, I knew pé ó máa padà because you are lazy. Ẹ ẹ fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin Gen Z tẹ́ ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ṣe, ẹ ẹ fẹ́ ṣiṣẹ́. Ẹ like orúkọ celebrity kó máa ní ẹ aya aya bàbá zẹ ó, ẹ bàbá zẹ, kí bàbá Portable máa kèyìn gbogbo kinní yẹn. Tó bá ti yá sí, tí Portable bá ti gbọ́ ọmọ kan méjì lára ẹ̀, ó máa zẹ̀ náà ni. Wà láìtàláì, ó máa lélẹ̀ bí. If I were you, màá fi bóyá torí ó tún rí tó lọ ń ṣe Àṣàbí Simple, tó ń ṣe pẹ̀lú Àṣàbí Simple. Ẹ gbogbo yín torí yóò bá correct. Mama Zẹ wà smarter than ju gbogbo yín lọ. Ẹ lọ wo Mama Zẹ bó ṣe jẹ́ pé ó wà nú mọ́tò, wọ́n ń gbé kiri yẹn. Ṣọ́ọ̀pù Mama Zẹ gan kékeré báyìí, kúkúlú báyìí ni. Tí Portable bá fẹ́ sọ, ó máa ní mansion ní ṣọ́ọ̀pù yẹn. Ẹ jẹ́ kí orí yín pé ìyàwó lé gan ò tí ì chop bẹ́lẹ̀ fún ẹ̀yin tẹ́ wàá ń ta ẹ̀ ń sọ WhatsApp. Kò ní ìdí. Tó bá pé o gbọ́n ni, kò yẹ kó padà, but laziness ló jẹ́ kó fẹ́ padà sọ́dọ̀ bàbá, sọ́dọ̀ Portable. If Portable má bù mí, mo kàn advice ẹ̀ ní omi ní kó má padà, ìyẹn ọkàn ẹ̀mí. But pípadà ẹ̀, ó kàn ń lọ fíra ìjìyà ni. Go and learn something that will give you a better. Ibẹ̀ ni ọkùnrin gidi, ọkùnrin tó ń báyàn kalẹ̀, ọkùnrin tó irú máà tó bá mi sọ yẹn, máa yẹn sọ, ó ní kó wọn tiẹ̀ máa ẹni yẹn bímọ rí náà, ẹni tó níwà, tó ní tó dẹ̀ ní nǹkan tó ń ṣe, tó mọ nǹkan tó fẹ́ fún life ẹ̀. And many men are like that. Àwọn ọkùnrin tí ò tó máa tí ò ní kí ẹ̀ bóyá o ní ẹni tí tó kàn fẹ́ kó jẹ ìyàwó lé, kó jókòó. Ìwọ tó yẹ pé o kàn ń ṣe tiẹ̀ ni, bóyá o fẹ́ ṣe influencer ni, ó ń bínú. Ibi tíjà yín ti bẹ̀rẹ̀ nìyẹn. Òun polówó nǹkan, ó bínú pé ó ṣe máa ó ṣe gbójú ẹ̀ jáde lórí TikTok. Irú ọkùnrin yẹn ló wá fẹ́ fẹ́, tó ti mọ̀ pé ó fẹ́ jẹ́ influencer, kò dẹ̀ gbà. Ìjọ tí Màmá Zẹ̀ náà jáde, tóun náà ń ṣòkọ́lọ̀ lórí ké, ó ṣépè fún Màmá Zẹ̀ ni. Ìgbà tí gbogbo yín ti mọ̀ pé ó fẹ́ fi yín ṣe furniture sílé ní kékẹ́kọ̀ọ́ dé housewife, kóun máa kà yín jọ síbẹ̀, ká wá rent size kólé flat kan fún yín, ẹ wá kó gbé yín síbẹ̀, ẹ wá máa wọ̀ kádà kiri. Then you are not ambitious. O prefer èèyàn ní àwọn hundreds one advice, zero helper. What do you want people to do? Àwọn èèyàn tó advice ẹ gan, àwọn gan need help.
Olúkálùkù àbí tiẹ̀ lára ni. Everybody ń wá báwọn náà ṣe máa ṣoríire ni. Everybody náà ń wá nǹkan ṣe lẹ́ni tó bá because tí mo kàn rí inú ẹ̀yin obìnrin tẹ́ wà ní Nàìjíríà, béèyàn fún yín ní ₦5,000, ₦2,000 gan, ẹ̀ appreciate ẹ̀ gan, ẹ̀ rò pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ owó sápò wọn ni. Tó bá tiẹ̀ pé wọ́n ló ń ṣiṣẹ́ tó ń náwó ẹ̀ fúnra ẹ̀, kò ní dùn ẹ̀, wá máa pẹ́ ṣe bára ẹ ló ná sí. Ẹni tó ń ṣiṣẹ́ tó bá fún yín lówó, obìnrin sóbìnrin bá fún ẹ lówó, ó yẹ kó máa dúpẹ́ ni, because really really, láyé tá a wà sí ibo ni wọ́n ti rí tóbìnrin tó fún yàn lówó? Ẹni ẹ̀ ń jẹ́jẹ́ pa zero kìíní kan, ó kọ́ sórí kìíní ẹ̀, ó wá rò pé ìmí wà. Àwọn èèyàn sọ pé wọ́n raise owó fún ẹjọ́ ẹ̀ tó wọ 1 million o. Wọ́n ti try. Ìwọ fúnra ilẹ̀ ló máa lọ wá inú 1 million yẹn. Ah, jẹ́ kí n sáré fi eléyìí kí n kó fún, bóyá mo máa lọ kọ́ṣẹ́ kíára ni. Ọmọ tó bá nípò sáré, o lọ fi ń gba shop, nǹkan tó máa kó sínú shop ńkọ́? Owó ni. Nǹkan tó máa kó sínú shop, owó ni. Wàá kọ́kọ́ lọ empower ara ẹ̀, ọkọ lọ kọ́ bó ṣe ń ṣe make up. Kò sí nǹkan tó wà bẹ́ẹ̀. Ọmọ tó máa ń ṣerun mi ní Èkó, oníṣerun mi, ṣe make up mi àti gèlè mi lẹ́kọ̀ọ́ ní, go and ask for aṣọ ẹyọ kan ṣo, iye tó ń charge. Wàláì, mi ò fi fọ́ fún pókàn máa make up fún ẹ. Ìwọ kọ́ ló ní nǹkan o. Èèyàn kan sì, sister in law mi kan sì message mi lénìí pé ẹ nọ́mbà ọmọ tí mo lọ fóun yìí, òun ò understand o, pé bóyá tó charge, pé àwọn fẹ́ kí n wá cheaper one. Wàláì, mi ò ní cheaper one, òun ni mo máa ń lò. Ó máa gbé photographer ẹ̀dá, òun ni photographer, òun ló máa make up, òun ló máa wé gèlè. Gbà míì tó bá fẹ́ style tó jẹ́ pé very complicated, ló máa mú àyà onígèlè á ti pẹ́ nìyẹn kó wá. Tó then tó bá fẹ́ fix irun, ó máa pèèyàn kó wá fix irun ẹ̀, because òun ò kì í fix irun, ẹni yẹn ló máa fix irun ẹ̀. Go and ask Demi Williams ni. Ṣèbó kọ́ ni? Ṣó gbé wá látọ̀run ni? Ṣèbó kọ́ ni? Ó kọ́ ni. Tá bá ní ká fọmọwé, máa pa kan fún kan ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́mọ bọ̀. Gbogbo nǹkan ní èmi yìí o, àṣẹ obìnrin fẹ́. Mo ò gbà tí kí obìnrin fi believe pé beauty òun ló lè pawó fóun. Wàláì tàláì, ó máa fail wò, á fail wò fully. Ìbẹ̀rẹ̀ máa ń dùn because fine, but tó bá yá, tẹ́wà yẹn bá ń lọ ńkọ́, kí ló fẹ́ fọ́ ọba kan? So èmi o, as a woman o, o ti kọ́kọ́ fẹ́ bàbá tó dàgbà, kọ́lọ́n túbọ̀ fẹ̀rùn máa kẹ́ wọn. Gbogbo nǹkan tí wọ́n fi ń lẹ̀, tómi àti tómi, kọ́lọ́n máa bá wọn wò wọ́n. O ti kọ́kọ́, o kọ́kọ́ ti rìnrìn yẹn, ó ti wọ́ná. Tí wọ́n bá dẹ̀ ti ṣe mistake lẹ́kọ̀ọ́, kò tún gbọ́dọ̀ iná ìṣìṣẹ́ jóyàn lẹ́ẹ̀mejì. Ìyẹn á tún wá tún ro ara ẹ̀ wá padà sínú ògò tó ń jẹ́ jìn. Ìyẹn á wá tún ro ara ẹ̀ rò. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, á ti rìnrìn tí ò tó fit èèyàn rí, ṣùgbọ́n Ọlọ́run ọba tó ń kọ story èèyàn again, èèyàn tún gbogbo ẹ̀, èèyàn tún dàrú pé ok, Ọlọ́run ọba, tí n bá rìn báyìí kọ́, ṣó máa tẹ́, ṣó máa bá mi wà pẹ̀lú ẹ̀? Ọlọ́run máa ń wà pẹ̀lú gbogbo wa ni. Bọ̀ pé kó wá tún wá rí irú àwọn Portable yẹn ló tún wá lọ fẹ́ again after tí bàbá wa láàfin, o ti bọ́ bẹ́ẹ̀, o tún wá fẹ́rù Portable yẹn. Ah, oh, ready láti learn. Wàláì tàláì, small liar sí. The only person tó ṣe dáadáa nu gbogbo yín tó fẹ́ Portable ni Mama Zẹ, torí Mama Zẹ ti wà ń bẹ̀ nígbà tí Portable ò jẹ́ nǹkan kan. Gbogbo ẹ̀yin tó kù tí Portable ń fẹ́ ń sìn, Portable bí lípo owó òun lẹ̀ wá fún, sọ ẹ̀ ń lọ jẹ ìyà ni. Wàláì, tó bá pé o gbọ́ ni, bó ṣe ti lọ yẹn ni kò lọ, because eléyìí tó ń padà ẹ̀, mi ò ní wá surprise tó o bá lóyún. Beating tí Portable máa fún ẹ, gbogbo wa la máa dá sí i. Mi ò bá yín ṣe pé o, mo kàn ń sọ tèmi fún ọ̀rọ̀ ìṣítí ni o. Ó dàárọ̀, ẹjọ́ nítorí ọlọ́dẹ, ẹ rọra lọ sùn. Ẹ má send fídíò mi sí Portable torí kò ní respect o. Ó lè rẹ̀ sí bú àǹtí tó ní kí àǹtí wo ni ò lọ́kọ̀ Portable wo wá. Má bú mi o. Bí mo ṣe wà yìí, inú ọdún yìí tí bí bó tiẹ̀ ṣe wà yẹn, mo lè bí ẹ lọ́mọ torí ò ní respect. Inú ọdún yìí, 25 years, àwa máa ń encourage marriage ni. Bó ṣe wà yẹn o, kò sówó lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi ṣe ìyàwó púpọ̀.
Màmá Zẹ̀, jókòó ti Màmá Zẹ̀. Gbogbo jákájáká tó ń ṣe kò wọ́ tẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn tó ju ẹ lọ àtàwọn ké òbí gbogbo wọn ṣe ra ń live life wọn decent decent. Wọ́n kàn ṣe yàyàyà yo yàyàyà káàkiri ni. O ò ní wẹ̀, ò ní fọyín, ò ra vitamin E, gbogbo tattoo ẹ ló ṣe jagajaga mọ́ ẹ lórí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ ti sú wa. Mo like ẹ, lọ wẹ̀, lọ sí kinní, kó gẹrun ẹ, kó neat, kó tiẹ̀ clean up, kó fi lip balm sẹ́nu ẹ, máa fọyín. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Ọ̀rọ̀ ẹ ti sú mi, Portable. Aláìtàláì, o ò ní wẹ̀, gbogbo tattoo ẹ, gbogbo èèyàn ṣe tattoo. Wo ọmọ Àṣàkẹ́ yẹn ṣe tẹ̀, ó lè máa bu, èmi ò bá wọn bu o, èmi ò dá sí nǹkan tí kò nǹkan tó wùn ló ṣe. Ọmọ mi Davido náà ṣe tattoo, gbogbo wọn ó clean, gbogbo wọn fi vitamin E sí, wọ́n wẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n neaten up. Ìwọ ṣe tiẹ̀, gbogbo ẹ̀ ṣe ló dàbí pé kòkòrò ń rìn lára ẹ̀ níbẹ̀ ni. O tún ṣe omi tó ń ṣọ̀ lọ, omi ọ̀sà àbí omi kinní kan, o gbé Fanta, òun mú, o dọ̀tí, ó fọ ṣọ̀dí, ó ṣe gbogbo, ó tún gbé. Ah, Portable is very dirty boy. Eh? Gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń fẹ́, gbogbo àwọn ọmọ ẹ̀ ló fà ju wọn ló kùn sílẹ̀ jọ nítorí Ọlọ́run. Àwọn ọmọ ẹ̀, jẹ́ kí wọ́n fọkọ gidi. Ọ̀rọ̀ Portable ti sú mi. Èmi like ẹ̀, mi like Portable, mi ní parọ́, torí mo ti mọ̀ pé ó ní challenges. But ẹ fi òun àti Màmá Zẹ̀ sílẹ̀. Ẹ̀yin tó kọ́, ẹ lọ́ọ́ wá kọ yín síwájú, ẹ lọ́ọ́ wáṣẹ́ ṣe. Èèlò ni Portable fẹ́ fún yín? Èèlò ẹ́ èèlò ni Portable fẹ́ fún yín? Ẹ lọ wáṣẹ́, ẹ lọ kàwé, ẹ lọ kọ́ skill, ẹ lọ tẹpá mọ́ṣẹ́ tẹ bá mọ̀, kẹ lọ wá nǹkan ṣe, ẹ lọ wọ́kùnrin míì, ọkùnrin tó tẹ́ kínní. Ẹ fi ìyá Zẹ̀ pẹ̀lú Portable sílẹ̀. Ẹ jẹ́ kí ìyá Zẹ̀ gan, ìyá Zẹ̀ bó ṣe wà yẹn, kò ìgbádùn Portable, kò ìgbádùn Portable. Èèlò nìkan Portable tẹ́ pé bó ṣe wà yẹn, obìnrin owó tó bá fóbìnrin lówó, ilé ló máa ń gbà. Tó bá ti gbalé, àfọ́níṣẹ́ fún wọn, kò ń fún wọn lówó gidi. Portable tí ò lè ra mọ́tò fòbí yẹn, Portable tó jẹ́ pé kò wá òkè, kò ní wẹ̀, kò ń wẹ̀ ní ìmọ̀ bẹ́ ṣe ń kiss Portable. Má ṣe o, má ṣe o, má ṣe o. Ẹ wo, ẹ ṣáà fi ìyá Zẹ̀ pẹ̀lú Portable tẹ. Ìyá Zẹ̀ yẹn gan try. Ah, ọmọ yẹn try, ó dẹ̀ fine, ó fine. Ah, very pretty girl. Ah, mi mọ ibi tí Portable ti rí ìyá Zẹ̀. Even Dami náà fine, ká má parọ́. Àṣàbí Simple náà fine, bọ́ gbogbo wọn yẹn, kó lọ wá kọ mi nítọ́ yẹn. Má bú mi o, torí ẹ̀yin ọmọ tẹ́ wà ń ta sí ẹ ní respect kọ́kọ́ ní wọ́n tí wọ́n ń pín respect. Gbogbo yín, ẹ ti sá wá sáyé, ẹ dúró gba respect kan. Yazẹ̀ ní kẹ́ fi Portable lẹ̀ fún òun, ló mọ nǹkan ẹ̀ dáńdù, kó lọ́ má dì pẹ̀lú ẹ. Portable, máa wẹ̀, máa wẹ̀ bó ṣe wà á sìn. Lọ síbì kan kí wọ́n bá ẹ ṣe spa, kó gbé ẹ sínú kinní spa yẹn, kó kọ́kọ́ heat gbogbo kúrúnà ara ẹ kúrò nà, kó wẹ̀, kí wọ́n fọ body ẹ, fọ gbogbo ara ẹ, kó wá bẹ̀rẹ̀ sí lo vitamin E cream ó lotion, kó máa lò ó kí gbogbo irun orí ẹ yẹn tó bá lè fa kúrò. Aláì, ó ti dọ̀tí jù Portable. Láì, ọ̀rọ̀ Portable ti sú mi. Bí mo ṣe like ẹ̀tọ́ àánú ẹ̀ máa ṣe mí. Ó ní òun ò níyà, àti kékeré níyà òun ti lọ sí ibi tágbà ń lọ, tá a pé màmá ẹ̀ kí òun kékeré ni ẹ bọ́ bàbá ẹ̀ wà láyé. Daddy ẹjọ́ ẹ ṣé yín máa máa wò ní bàbá yẹn gan náà gbà mí àwọṣọ bíi Portable, gbogbo àwọn máa ṣe kinní bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣe gbogbo wa dáadáa. It is well. Ó dàárọ̀, my people. I love you all. Ló mo kàn ní mo ní 10 minutes máa fi sọ̀rọ̀ bí mo ṣe jókòó mi hours nìyẹn. Ọlọ́run máa ṣọ́ wa, ẹ máa bá wa kí Dami o. Dami, mi ní parọ́ fún ẹ. This thing you have done, you are going to, Ọlọ́run ní jẹ́ kó regret ẹ̀. Má jẹ́ kí n sọ̀rọ̀ òdì. But I knew it's not possible for you to, but jokes aside, gbogbo ẹ Portable lọ ṣègùn, ìwọ gangan ló mọ ọkọ tó fẹ́. Obìnrin bá ti ń di pé ẹ update tó ti ẹ̀kọ́ yẹn, ó bù ẹ́ kù, ó ń sọ pé kinní kan ẹ̀pà.
Zero helper kìíní kan. So kí ló expect àwọn tó advice ẹ? Àwọn ló rán ẹ iṣẹ́ ni? Ṣé àwọn ló yẹ kó, àwọn ló rán ẹ iṣẹ́ ni? Àbó mọ̀ pé everybody ṣe jámájámá ni? Everybody ṣe jámájámá ni. Ṣáwọn ló rán ẹ iṣẹ́ ni? Àwọn tí ẹ̀ ráwọn èèyàn advice ẹ̀, wọ́n yìí love ẹ ni. Àwọn kan máa máa wọ ẹ ni pé kí ló kàn àwọn, ayé ò bá bàjẹ́. A kàn máa wọ pé kí ló kàn àwọn. A kàn máa fi ẹ́ ṣe story that touch the heart ni. A kàn máa fi ẹ́ ṣe motivational talk ni. Ní kí ni wọ́n sọ pé kíní kan helper? Ṣé helper by force ni àyè? Ṣé títí orí social media ló tún máa wá helper tó àwọn èèyàn tó súnmọ́ ẹ, tó mú ẹ bá rí i pé òwò náà ò bá Portable ṣe, o kàn face iṣẹ́ ẹ, face ọmọ ẹ, àbí lọ kọ́ nǹkan kan, wọ́n á rí pé àwọn èèyàn kankan máa wò pé ẹ̀hẹ́n, o ti serious nsìn, á help ẹ now. Irú obìnrin Farida yẹn tí mo rí ẹ tó lọ jẹ rice, irújọ́ yẹn ó máa ti sọ fún pé rice kan ní tó ń ṣe àbí pọ̀ntì náà. Nǹkan tó ṣe ń bìbà kó kó ẹ, o kàn fẹ́ kọ́ bó ṣe ń ṣe kiri, kó ṣiṣẹ́ ń bẹ̀ for some time, kó ṣiṣẹ́ ń bẹ̀, kó lẹ́ẹ̀ni kinní yẹn, ó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ with your skin, ó máa di big time náà. Òun náà máa fún ẹ ní freedom. Tó bá dẹ̀ fún ẹ ní freedom kíákíá, ìwọ náà máa fi style sọ pé how many years ni wàá ti mọ̀, wọ́n náà dẹ̀ move on. Bó ṣe ń ṣe nìyẹn. Kò lẹ́ẹ̀ni kankan lè lọ lẹ́ẹ̀ni kan náà, learn eyelash, learn makeup. Ah, ó ṣe fine yẹn pẹ̀lú skin tọ́lọ́run rọra fún ẹ yẹn náà tó dẹ̀ ṣe young. Sky is not your limit. Àwọn ọkùnrin bíi Portable, àwọn kan máa pa kádàrá yín dání kó tó mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. 4 years to come, ó ní rí beauty, ó máa kì í ṣèpè obìnrin ilé obìnrin ò kí ń pẹ́ ṣú. Ó flower lobìnrin, flower bá ṣe wà yẹn, tó bá ti di pé ènìyàn kéré báyìí, bó ṣe wà yẹn, á ṣe máa ṣe yọ̀lọ̀ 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 yọ̀lọ̀. Tó bá máa wọ 30 something, 34, ìwọ gan máa wò pé ṣé wò fọ́tò ẹ̀ máa wá dàbí pé àbí owó díẹ̀ gbé lọ ni. Kò sí ní, kò sí bó ṣe fine tó, flower yẹn máa bẹ̀ sí fade, gbogbo ọyàn, everything, gbogbo díẹ̀ tó set sí, á bẹ̀ sí dẹnu sílẹ̀ bíi ti paka suit ni. Ní kíni ẹwà obìnrin kò kí ń wílẹ̀, obìnrin kì í pẹ́ ṣú. Make hay while the sun shine. Make haste. Gbàgbé gbogbo àwọn Portable yìí, àwọn eléyìí ò lè mú ẹ délẹ̀ lérí. Gbà tí mo ṣe sọ fún ẹ, àgbàlagbà obìnrin ló ń bá ẹ sọ̀rọ̀ yìí, ò lè mú ẹ dé anywhere. Tó bá fẹ́ make it in life, start now, okay? Ó dàárọ̀, àsùnjí o. Ọ̀rọ̀ àbọ̀ là ń sọ fọ́mọbìnrin àbí ọmọ kékeré àbí bá lẹ ṣe ṣe bá mi parí òwe ẹ tó tó pé òwe mi ò mọ̀wé pa o. Yorùbá mi gan poor, but mo ń try. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, tó bá dénú á di big time ọ̀rọ̀ ni. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ lẹ́yìn lọ́tún gbọ́. Àwọn tó like ẹ, tó bá send ẹ̀ sí ẹ, kó jókòó kó gbọ́. Mi ò, for me, I don't support you going back to Portable, but I knew it that you are coming back to Portable because you are lazy. Yeah, you can't see the future. Ìsìn ni gbogbo ló ń wò òòrọ̀ ọ̀la ọ̀la yẹn. If you ask me, I will advise you. It's better you wait for the right man to come. Kò fi eléyìí kò fi ṣe close chapter, but kì í ṣe pé mo fi ṣépè fún ẹ, mo mọ̀ pé ó hard fún ẹ láti gbọ́ torí ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ọ̀sìn làwọn ẹ̀bẹ̀lẹ̀ fèsì ni gbogbo yín. Ẹ kì í fi orí yín báyìí kẹ́ fi sọ fún bẹ̀lẹ̀ yín pé ó yá, I have the power to command you, ó yá, look this way. Yá ní sùúrù, sùúrù lérè. Ọlọ́run ṣògo gbogbo àwọn eléyìí tẹ̀sán, Ọlọ́run ṣògo tó make sense. It is well o. Ó dàárọ̀, àsùnjí o. Ó dàárọ̀, good night everybody. Mi ò rí comment àkọ́dá sọ̀rọ̀, mo dá sọ èmi dá dára mi lóhùn, mo dá advice ara mi, mo dá sọ fún ara mi pé mo dá talk. No comment like this, nobody to talk to. It is well. Good night everybody. Love you all.